Ọ̀rọ̀ tó fẹ́ sọ, mo fẹ́ gbé fún Dr. Alifulani kọ́ bá a sọ.
Rárá.
Mo wá sálámù sí gbogbo wa nígbà yìí o. Inú mi dùn sí ṣéèkì wa o. Bí inú wọn náà ṣe dùn sí wa, kọ́lọ́n jọba wa yọ́nú sí wọn parí. Ọlọ́run ti yọ́nú sí wọn, Ọlọ́run tó gbé wọn sípò mufti. Ọlọ́run ní jára tó wọn láéláé. Inú wa ń dùn sí wọn, inú wa ń dùn sí wọn, kọ́lọ́ má jára tó wọn láéláé. Mo lè kí ìyàwó wa náà, Ọlọ́run bá wa dúpẹ́ fún yàrá ìjà o. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, gbogbo àwọn ọmọ yín pátá, Ọlọ́run bá wa fún ogun ọlálùbáríkà. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Dókítà Alifulani, ẹ̀yin náà wá ṣàdúrà, ẹ̀ má bínú rẹ́rìn.
Alhamdulillah, adúpẹ́ fún Allah bẹ́ẹ̀dá, àtọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam wa ba'd. Abẹ́rẹ́ nǹkan báwọn. Àkọ́kọ́ náà, gbogbo wa mọ̀ pé Saheed Shittu represent àwọn Ahlus Sunnah wal Jama'ah, torí mo rọ́mọ aláìmọ̀ kankan tó kọ́ síbi ìjókòó tí Saheed Shittu àtàwọn Malam Yusuf tí wọ́n lọ sọ́dọ̀ àfọ́níkíjìpá yìí, tó kọ́ síbẹ̀ pé up sunna, eléyìí ṣe sunna, rédèrèdè gbáà ni oye. So ipa àwọn Saheed Shittu wá lọ sọ́dọ̀ àfọ́níkíjìpá àtàwọn Malam Yusuf Adépọ̀jù, wọn kóra wọn jọ, wọn lọ sọ́dọ̀ àfọ́níkíjìpá oye. Eléyìí wọn kan sunna Nabi sallallahu alaihi wasallam, wọn àfi represent sunna, ti fẹ́ nú ara wọn ni wọ́n ń ṣe. Àmọ́ so àfá Adépọ̀jù, Malam Yusuf Adépọ̀jù, àtẹ̀yìn àtàwọn yòókù yín, àbòsí ńlá kan ń bẹ tí àfọ́níkíjìpá ṣe fún yín. Orí kan ń bẹ tó tóbi, tó kàǹkà, tó bọ́mọ yín lọ́wọ́, gbogbo yín lápapọ̀, tó bọ́mọ yín lọ́wọ́ lọ́dọ̀ àfọ́níkíjìpá. So bóyá àfọ́níkíjìpá sì máa ṣàbòsí fún yín ni, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan kan ń bẹ tí Ibrahim Niasse sọ pé ọ̀ranyàn ni fúnra àwọn àfọ́níkíjìpá láti máa bá àwọn olólùfẹ́ wọn sọ. Àbẹ́yìn ò sínú àwọn olólùfẹ́ àfọ́níkíjìpá ni. So àwọn mùrídìí ọ̀fẹ́ tí wọ́n bá àfọ́níkíjìpá, táfọ́níkíjìpá sì fẹ́ ṣe kí ni, táfọ́níkíjìpá sì fẹ́ lose wọn. Àbẹ́ẹ̀rí nǹkan tó ẹ máa gbọ́. Ibrahim Niasse ń sọ fúnrú àwọn àfọ́níkíjìpá àtàwọn yòókù wọn tí wọ́n jọmọ lẹ́yìn Tìjání àti Inyas nínú Jawahirur Rasail, mujallad alákọ̀ọ́kọ́, that is juz'u alákọ̀ọ́kọ́, orí page 69. Ń sọ fún wọn pé wa alaykum bil muhadatha fi sha'ni al-khatmi Tijani. Ń sọ fún àwọn àfọ́níkíjìpá báyìí ìpètọ̀ ọ̀ranyàn ní fún yín láti máa sọ̀rọ̀ láàrin ara yín nípa àlámọ̀rí Ahmadu Tijani, that is ìmọ̀ pìtàn Ahmadu Tijani, ìmọ̀ sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ahmadu Tijani àtàwọn nǹkan tó sọ àtàwọn ohun mèremère tó ṣe. Óyé, ọ̀ranyàn ní fún wọn láti máa ṣe bẹ́ẹ̀. Ma'a ahbabikum, pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Ẹ̀yin ní ìsìn tẹ́ kóra yín lọ ní ìsìn, ṣé àfọ́níkíjìpá, ṣé olólùfẹ́ yín làwọn Malam Yusuf Adépọ̀jù ni àtẹ̀yí Saheed Shittu tí ò dá kan mọ̀, aláìmọ̀kànmọ̀kàn, àtàwọn yòókù wọn náà, ṣé olólùfẹ́ yín ni wọ́n ni àbí olólùfẹ́ yín kọ́ ni wọ́n? Tẹ́ bá sọ pé olólùfẹ́ yín ni wọ́n, kí ló dé tẹ́ fi gbé oore tó tóbi nínú Tìjàníyà yìí, kì í ṣe nínú Ìsìlámù, oore tó tóbi nínú ọjọ́ náà Tìjàníyà, kí ló dé tẹ́ fi gbé jù sílẹ̀, tẹ́ ẹ̀ wá bá àwọn olólùfẹ́ yín tí wọ́n wá kí yín yìí, oye, tí wọ́n wá sojú ayé tí èṣe súnà ló rán wọn, tí èṣe ìlànà àwọn alùsúnà ni wọ́n fi represent, kí ló dé tẹ́ wá fi pín oore ọ̀hún pẹ̀lú wọn? Kí lóore náà? Òun ni pé fahiya afdalu min jami'il awrad. Ibrahim Niasse sọ pé ìmọ̀ sọ̀rọ̀ nípa Ahmadu Tijani, ìmọ̀ jíròrò láàrin ara ẹni, ìmọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara ẹni nípa àwọn àlámọ̀rí Ahmadu Tijani, Ibrahim Niasse sọ pé fahiya afdalu min jami'il awrad, ó lọ́lá ju gbogbo gbogbo ní, kò sí exception, gbogbo oníranran, kò sáyàfi gbogbo oníranran wírìdì wírìdì tí wọ́n bá lè wù kí wọ́n máa ṣe. So ìmọ̀ sọ̀rọ̀ nípa Ahmadu Tijani lọ́lá jùlọ. Ìka Alukur'ani, so àwọn Tijani àní sìn wọ́n ṣáà claim pé so nínú wírìdì àwọn táwọn ń ṣe, Alukur'ani ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So bí Ahmadu Tijani ṣe pé kọ́ fún wọn pé Ayatul Kursi a máa sògùn kú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yìí òun ló yẹ ká fún ní kejì pàtó fún ẹ̀yin àbáàbù wọn yìí tẹ́ kóra yín lọ síbẹ̀, tẹ́ lọ ṣe kíni, tẹ́ lọ ṣe pé ẹ fẹ́ràn wọn. So oore tó tóbi bọ́mọ yín lọ́nu Tìjàníyà, àfọ́ní kejì pa ẹ̀yin náà wá ríbi pé wọ́n síbi oore yìí, ó mọ̀ wá ṣe kò wá tán síbẹ̀ o. Ó wá ní khususan, ní ti àdáyanrí, fi Ramadan, nínú Ramadan, that is pàápàá jùlọ nínú Ramadan, ìmọ̀ sọ̀rọ̀ ń pa Ahmadu Tijani, àwọn nǹkan tí Ahmadu Tijani ṣe. Àwọn Tijani sọ pé gbogbo nǹkan ni Allah. Àwọn Tijani sọ pé ẹni tó bá jẹ́ wòlíì, Yóò mọ̀ gbé àwọn ìròyìn Allah bá ẹ̀dá wọ̀, wọ́n bọ́ gbogbo ìròyìn ọmọ ẹ̀dá ádámà kó lára rẹ̀. Ẹni tó bá jẹ́ kútúbù yóò gbọ́dọ̀ pàṣẹ fún Allah bá ẹ̀dá k'Allah bá ẹ̀dá tó lè ṣe nǹkan kan fáwọn ẹ̀dá rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí wọ́n ń jọ́sìn fún òòṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Allah bá ẹ̀dá gan náà wọ́n ń jọ́sìn fún, Allah bá ẹ̀dá gan náà wọ́n ń sìn. Gbogbo irú àwọn àgbákò bẹ́ẹ̀ t'Ámọ́dù Tìjàní sọ, ó yẹ kẹ́ mọ pìtàn rẹ̀, kẹ́ mọ sọ fún àwọn Malam Yusuf nínà àti Saheed Shittu gẹ́gẹ́ bí Ibrahim Niasse ṣe sọ. Ẹ ní ìdí tafsiri, ẹ kàn waste time ara yín ni. So ohun tó lọ́lá ju eléyìí lọ nínú Tìjàníà, ẹ gbé jù sílẹ̀, ẹ wá ń ṣe táwọn mùsùlùmí ń ṣe.